Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, àṣìmáa play fún yẹn. Wo nínú fídíò, ẹ wo ọtún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí ọ̀sọ̀ oríṣiríṣi nǹkan nínú fídíò. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́. Ẹ ti mọ̀ pé tí àwa kò bá rí, àwa kì í sọ ìtọ́ba wá síbi láti wá sọ. Á jẹ́ pé a ti ṣèwádìí dáadáa lórí ẹ̀ kí a tó wá sọ. Ẹ wo, tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ ni ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì, ẹ bá like, kẹ́ comment, kẹ́ subscribe, kẹ́ share àwọn videos wa kí bá lè máa jẹ ìgbádùn irú àwọn content báyìí anytime tí a bá ti fi níta. Ẹ wò, ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀, ká má fi pọ́ ìgò. Ẹ yẹ ká gbọ́ nǹkan tí ó sọ nínú fídíò yìí.
Èmi àti yín àti àwọn ọmọ wa, wọn ò ní ṣàgbákò Ìyábọ̀ Òjó. Ẹ ṣàmì kẹgbẹ́ tó ẹ̀mí. God bless you, amen, my love. Ẹ fún mi ní àwọn new one. Ṣe mọ̀ pa gbá àwọn eléyìí lẹ̀, so ẹ fún mi láwọn míì náà. 500,000. Let's play. We want to listen to. Amen. Anna Sigwo, how are you? Fúnmiláyọ̀, èmi àti gbogbo olólùfẹ́ tèmi àtàwọn ọmọ wa a ní ṣàgbákò Ìyábọ̀ Òjó inú ìrìn àjò ayé wa. Ìrandíran wa ò ní ṣàgbákò Ìyábọ̀ Òjó. You see, it's quite unfortunate. Láti ìgbà tí Naira Marley tó ti sọ̀rọ̀ láti àná òru àná mọ́jú èní. First and foremost, Naira Marley, I appreciate you for the fact that your patience proves that being silent for blackmailers is not the solution. Because I kept quiet for Iyabo Ojo for a very long time. And when I speak up, when I start facing Iyabo Ojo, a lot of people were like, "Ah, why noise? Why the noise? Why are you talking? Why Iyabo Ojo every day? Why?" In fact, Iyabo Ojo has to tag her children mad person. They gave me all sorts of names, but I never backed down. Because I wore the shoe. I was in that boat. I was the pilot of my life. It's only me that knows where it hurts. You don't understand? But when your matter now came, Naira Marley, you kept quiet for very long time. When you kept quiet, I thought your quietness will prove me wrong. I thought your quietness will justify my noise. I thought you, Naira Marley, I thought your being quiet will give you justice. But thank you for holding on. Thank you for the patience. Thank you for the endurance. Thank you for showing the whole world that quietness is not the solution to Iyabo Ojo. Speak up is the solution. I didn't be Baba Ijesha spoke up. Maybe he will still be around us, among us today. If you, Naira Marley, if you have spoken up, maybe this will not happen. But for the fact that Lizzy Anjorin, ó ti lè ṣépè jù, ó ti lè sọ̀rọ̀ jù, why Iyabo Ojo every day? Why Gistlover? Why Esabod? Why is she talking? She's impatient. Why is she cursing? It shows that I am on a right track to deal with Iyabo Ojo, Gistlover, Esabod, and all of them. You've made yourself to be an experiment of patience in dealing with blackmailers. But as you can see, Naira Marley, the society failed. The religion leader failed. The government are doing their best because who are the government? We are the government. But as you can see, everybody failed you. Naira Marley, ó ṣe gan ni. Ṣòro èmi tiẹ̀ rò pé mo ṣàṣejù. Mo rò pé bóyá wàhálà mi ti pọ̀ jù. Èmi gan rò pé àbí mi ní sùúrù tó ni. Mo wá jókòó, mo wá rò pé ok, Naira Marley tí ó sọ̀rọ̀, ẹ jẹ́ ká wo bóyá ó máa rí justice. Ẹ jẹ́ ká wo bóyá ó máa fọ orúkọ ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká wo bóyá àwọn èèyàn wá tiẹ̀ máa tiẹ̀ gbọ́ side ẹ̀. But Naira Marley, if not for you, people who thought Lizzy Anjorin is doing too much. But your patience has proven the fact that Lizzy Anjorin is on the right track in dealing with Iyabo Ojo. Now, I'll be playing your audio.
I faced a lot since we started your case, and thank God that we saw it in Iyabo Ojo's WhatsApp group, where they said anybody supporting Baba Mohbad or trying to look for justice, they should disgrace them. So what they did to me at Idumota is part of it. Police, èmi ò mọ mo sún mọ́lá ẹ̀ ṣẹ́rí. Nigerian police, wọ́n kúkú ń gbìyànjú. Ẹ mọ̀ pé Yorùbá, tí aburú ò báyìí ti kàn wọ́n, kò kí ń yá wọn lára. Wọ́n rò pé nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe, wọ́n rò pé Mohbad nìkan ni Ìyábọ̀ Òjó ṣàbúrú fún, wọ́n rò pé Naira Marley nìkan ni Ìyábọ̀ Òjó ṣàbúrú fún, wọ́n rò pé Lizzy Anjorin nìkan ni Ìyábọ̀ Òjó ṣàbúrú fún. But a lot of people follow Ìyábọ̀ Òjó that did not understand one fact, that if truly Naira Marley is innocent, if truly Lizzy Anjorin is innocent, everybody support Ìyábọ̀ Òjó with their children will have to face the consequence spiritually for the rest of their life. Because everything Iyabo Ojo has been doing is like when you go to bank and deposit money. One day you will go there to receive your credit alert. So Iyabo Ojo has not been attacking Naira Marley alone, Very Dark Man alone. Iyabo Ojo has not been attacking Lizzy Anjorin alone. Iyabo Ojo has been attacking everybody, everybody, both the victim and those of you that did not know the truth. And unknowingly to you, you join Iyabo Ojo in destroying innocent children. You don't understand? Because everything you join Iyabo Ojo to do to other people's children will surely come back to you and your children in billion folds. Whatever you do to other people's children will come back to you in billion folds. So let's listen to, you see this one, Etiri? This is light orange, this is turquoise, this is purple, this is baby pink and fuchsia, this is wine and bottle green, and you have free Ankara here. Thank you. Yeah. So we faced a lot on that issue. Ẹ rí i pé ìgbà yẹn náà pé àwa náà ló lè Dùmàtà tọ́lá jalè ní Dùmàtà, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Wàá dúpẹ́ fọlọ́run pé kò go in vain. So now let's listen to Naira Marley's I've been saying something. I've been saying something and a lot of people seems not to understand. I said, and I quote, Iyabo Ojo, why did you and your man friend did not tell us what kpai Mohbad? Like, I'm not saying you were the one that kpai Mohbad. I was just saying why you and your man friend are not giving account of, ẹ bá ń pa gbogbo ẹ kí lorúkọ ẹ, why you and your man friend are not telling Nigerians what happened to Mohbad at UK. I've been asking this question for the past 2 years. I said, who took Mohbad abroad? But I realized something, that the stress is much. The stress home and abroad is really affecting Nigerians. So even when you pick up a point, a lot of them seems not to understand. Since Naira Marley came up since yesterday, nobody has done any analysis. Nobody. Ẹ̀yin abiyamọ, ṣé bẹ́ẹ̀ ṣe máa ma wo Naira Marley ràn rí? Ó kan náírà lénìí, ó lè jọ ọmọ yín ló máa kàn lọ́la. This did the Instablog pick? Bá mi check, ṣé Instablog gbé fídíò Naira Marley? Did Instablog pick Naira Marley's video? How many of the bloggers pick Naira Marley's video? Má máa tẹ láìlọ́n mọ́lẹ̀, ó lè gbé ẹ ṣubú. Má máa tẹ láìlọ́n kankan mọ́lẹ̀, ó lè gbé ẹ ṣubú. Bá mi wò. Thank you. Did Instablog pick on Naira Marley's video? How many did Gistlover posted Naira Marley's video? How many people picked on Naira Marley's video? Nigerians, it's high time you look at the faces of the bloggers that join Iyabo Ojo in sending people to journey of no return. Any blogger supporting Iyabo Ojo, they are like cancer in our society. Remember, if it becomes your own turn or your children's turn, the same blogger will be used against you. Instablog, ṣé bẹ́ẹ̀ rí pé bóyá ń bully mi nìyẹn? Ẹ rí pé gbàdúmọ̀tà, ẹ rí bóyá ẹjọ́ bully mi nìyẹn? Ẹ rí pé ọ̀n tìgbà tí mo gbé èpè fún Ìyábọ̀ Òjó máa ń sponsor story lọ́dà Instablog.
And Instablog was neutral before o. But because people are shifting from Gistlover to Instablog, àtẹnujẹ ló pa Instablog.
He pushed He posted what he pushed a narrative.
Eh? He pushed the narrative. Instablog posted it.
The police had no reason. He said Naira Marley quote that the police had no reason to arrest him over Mohbad's death.
That is what Instablog could see. No problem. Now, let's start the analysis one by one. How far, guys? Is my skin improving? Guys, is my skin improving? Is my skin improving? Èyí tó wà níbi comment section yẹn, ṣe tó bá mi download ẹ̀, ṣé yẹn rí? Now, mo fẹ́ gbọ́ eléyìí náà. Ẹ̀yin èèyàn, before we start Mohbad case, let's quickly listen to this. Let's listen to this thing. Well, she's one of Iyabo Ojo's long-time blogger. She has joined hand with Iyabo Ojo to destroy a lot of people. But before I start, or before we start Naira Marley's show today, I want to expose how these so-called killers, all these killers parading themselves as bloggers, let's see how they operate. Naira Marley's case is very important tonight, but let me quickly bring up a video kó tó lọ listen sáwọn èèyàn. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ bí ayé yín ṣe rí. Ẹ̀yin tẹ́ ẹ máa ń lọ listen sí àwọn ẹgbẹ́ apànìyàn tí wọ́n pera wọn ní blogger. This is 500,000. Yeah, yàgà. Bá mi gbé olive yẹn, bá mi gbé olive yẹn. Single single làwọn eléyìí. My skin is improving. Okay, I will start my knuckle. I will start my knuckle treatment as from today. So I want to see if my skin and my face are improving before I start my knuckles. Though my knuckles are clean in real life, but on screen, I don't know what happened. Pé pẹ̀lú bí Naira Marley ṣe sọ̀rọ̀, ẹ rí i pé àwọn ọmọ kan tí ìyá wọn ti fojú sunkún wọn pẹ̀lú àwọn ìyá kan tó ti mọ sàárì ọmọ wọn already, ẹ rí i pé wọn ò tí ì dáhùn náà, wọ́n sì fẹ́ máa bully ọmọ yẹn lọ, wọ́n sì fẹ́ máa bully ọmọ yẹn lọ. Ìyábọ̀ Òjó, the reason why you did this to this boy, I did not know, but I told you I will be your last victim, and I mean it from the depth of my heart. As you can see, Iyabo Ojo, I will never ever come for you. I don't go for people. Regardless of what you do for a living, I will never go for you. Iyabo Ojo, for a very long time, I know you are not genuine. I know you are fake. I know you are evil. I know you are a lazy bastard. I want you to see how these people, how they ruin a lot of innocent people. I want you to listen to this. Listen to this.
Wọ́n jọ túká nípa ọ̀rọ̀ mi. Wọ́n àbí àbúrò kan tó jẹ́ pé ó ṣíìtì tó jólóṣèlú. Ẹ̀yin tá bá mọ̀ tí mo sọ yìí, tó bá jẹ́rọ ẹ máa já mi, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kọ́lọ̀ kó fi ọ̀run kẹ́ ẹnìyẹn, kó fi kó tẹ̀sáfẹ́fẹ́ rẹ̀. Ẹni tí mò ń sọ yìí.
Àwọn tẹ́ ń listen sí ní online, mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Before we go into Naira Marley's case, people you listen to on social media, I want you to listen to a recent case. This is few days ago. I want you to listen to lies, broad day lies that can actually kill the whole family, the way they operate. I want you to listen.
Gbogbo yín lẹ mọ̀ ṣóye yín ibi tí mò ń lọ rè. Obìnrin èyí tó wọ green yẹn, ó ti bímọ fún olóbọ́kùnrin fún lẹ́yìn tó.
Ẹ gbọ́, ẹ̀yin team green and team pink, ṣé bó ṣe rí nìyẹn? Wọ́n ní team green ló kọ́kọ́ la bàbá Ìbò ní àgàn, wọ́n lòun ló kọ́kọ́ bí ọmọkùnrin fún. Tẹ́ bá wo case àwọn team green àti team pink, Ẹ rí i pé mo stay neutral gẹ́gẹ́ bí ọmọ tán kọ́ nílé rẹ̀, gẹ́gẹ́ bí ẹ̀dá tí ò fẹ́ ní òkú èèyàn lọ́rùn, gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n kọ́ dáadáa, tó jẹ́ pé gbogbo ògbà tí n bá ń kúnlẹ̀, tí n bá ń pe Ọlọ́run, mo máa ń fẹ́ sọ fún ọlọ́pọ̀ Ọlọ́run, orínú mi, orọ́kàn mi o. Many innocent Nigerians with Iyabo news. Tírú àwọn eléyìí bá ń ṣe show, ẹ̀yin náà ẹ lọ ganu síbẹ̀, ẹ lẹ́ ń gbọ́ show. Team Green àti Team Baby Pink, láti jẹta tí wọ́n ti bẹ̀rẹ̀, I was watching. Ta lèmi tí mo fẹ́ dá sọ̀rọ̀ wọn? Ṣé tán bá gbóòórùn òdì mi, ṣé di tèmi náà rùn? Ohun tó ń pe lóko lẹ́kún kápárò wá jókòó sórí social media kó wá máa hun irọ́ jọ. Ẹ̀yin ò mọ̀ pé ìdílé tí blogger bá ti wọ̀, ìdílé yìí ò ní tòrò mọ́ táyé máa fi tán. Sister wa kan tó ń ṣe fíìmù, tóun àtọkọ ẹ̀ ní issue recently, àwọn méjèèjì ò ní dáríjìra wọn mọ́ táyé máa fi tán, tí ayé máa fi tán, wọn ní dáríjìra wọn mọ́. Ṣe wá rí èèyàn títí wá yẹn, sister wa tó ń ṣe fíìmù yẹn, ṣe wá rí èso tó wà nínú ìgbéyàwó yẹn, èso yẹn, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣùgbọ́n èmi sọ fún yín as a victim of àwọn awáyé má ṣe rere tán máa ru òkú ọmọ wọlé fún, tán pera wọn ní blogger, tán ba yé àwọn èèyàn jẹ́ yìí. Kò sí ìdílé kan tán máa fẹnu sí, ìdílé yìí ò ní tò mọ́ láyé. Ká tó lọ sọ̀rọ̀ Mohbad, mo fẹ́ kẹ́ gbọ́ ilé dáadáa. Ṣẹ́rí tí ọkùnrin bá wà tó bá ń fẹ́ obìnrin, tó bá níyàwó nílé, a lot of things tó lè gbé ọkùnrin kúrò nílé kó lọ fẹ́ yàwó mi, a lot of things tó lè gbé obìnrin kúrò nínú ilé ọkọ ẹ̀ kó lọ fẹ́ ọkùnrin mi. But tí crisis bá ti wà, obìnrin tó wà nílé á wá ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù, torí àwòkú wèrè tí ò lè manage ló let loose tó lọ síta. Wàá wá ṣe sùúrù, wàá wá jẹ́ kó ṣe kinní yẹn fún èyí tó ṣẹ̀ṣẹ̀ pàdé yẹn. Dó sùúrù yẹn, ó máa ń ṣòro ṣe fún wa. Mo rántí first day tálájì sọ̀rọ̀ ẹnu ìṣó fún mi, ọjọ́ tí, though I was fully prepared, I was fully prepared. Nǹkan kan kì í jọ mí lójú torí mo jẹ́ obìnrin tó tẹpá mọ́ṣẹ́. Kò sí nǹkan kan kan ṣo láyé yìí tó máa ń mì mí. Ẹ dẹ̀ ti rí mi, ẹ ti rí strength mi lórí social media. Ẹ mọ̀ pé kò sí nǹkan kan tó máa ń mi Lizzy. Ẹ mọ̀ mí, kò sí nǹkan tó máa ń mì mí. Lọ́jọ́ tálájì kọ́kọ́ sọ̀rọ̀ ẹnu ìṣó, tó wá sọ gbogbo nǹkan tó display, wọ́n ní kí ni mo rí sí? Mo ló dà á. Wọ́n ní gbogbo nǹkan tó ṣe yẹn, mo ló dà. Mo ní wáyé tí ò ṣe dà, mo ló dà. Èmi àti wọ́n ń ṣe látọ̀kan because torí celebrity ni mí. Ení ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ kọ́kọ́ ló bá mi, ọ̀rọ̀ mi ṣe máa jẹ́ èèyàn ló bá mi. Aláàjì ti ṣoore fún mi rí, èmi náà ń forí dóore padà fún wọn. Ṣùgbọ́n mo mọ bá Aláàjì ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àsìkò tálájì sọ̀rọ̀ Fọlá, àsìkò tí ò sí nǹkan kan, tí ò sí oúnjẹ jíjẹ, ó wá bẹ̀rẹ̀ sí ní ya Aláàjì lẹ́nu pé àà oní kò sí nǹkan kan. Báyìí nǹkan mi, ẹ má worry, Ọlọ́run á ṣe. Báyìí nǹkan mi, Ọlọ́run á ṣe, ẹ má worry, ó gbọ́, ẹ máa dá, ó gbọ́, ẹ máa dá. Aláàjì náà máa bá ó gbọ́ ẹjẹ́ mi náà ṣe ti bèrè, ṣe ti ṣe prayer. Nígbà tí wọ́n láwọn kọ́kọ́ bímọ kìíní, mò ń wò wọ́n. Èmi kú wà lórí pápá, èmi ń pọ̀ ṣù kádàrá mi kiri, èmi ń sáré àti lànà ayé. Kí ló kan tèmi? Kí ló kan tèmi? Èyí tó kọ̀ọ̀kan mi tó ń dùn mí lẹ́gbẹ̀ẹ́ kan ni pé ah, eléyìí ò níṣẹ́. So èmi tí ó jẹ́ pé mi ò kí ń sùn, mi kí ń wo náà ni mo máa wá máa ran eléyìí tí ò níṣẹ́ ní ọwọ́ bọ́n. Mo wo pé at least ọkùnrin ti ràn mí lọ́wọ́, ó ti ràn mí lọ́wọ́ rí. Mo dákẹ́, mi ì sọ kankan, mo ń wò wọ́n. Ó yá o, wọ́n ná bímọ kejì, kò kàn mí. Wọ́n wá pè mí pé wọ́n sọ pé àwọn kọ́ làwọn lọ́mọ náà, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin gangan gan lẹ lọ́mọ, ọmọ yín ni wọ́n, àwọn ọmọ tó jọ yín bí ìmúmu, àwọn ọmọ yẹn ò ní ìdí DNA. Ẹ̀yin gangan gan lẹni wọn, ọmọ yín gangan gan ni wọ́n. Fún mi ní báàgì fílẹ̀.
Wàá rí báàgì green kan báyìí wà lẹ́yìn bẹ́ẹ̀. Ẹ̀yin àwọn ọmọ yìí, wọ́n jọ yín. Green yẹn wà lẹ́yìn bẹ́ẹ̀. Ẹ̀ àwọn ọmọ lélẹ́yìí o. Ẹ̀yin gangan gan lẹ bí wọn. Ta ló sọ pé nǹkan lẹ lọ́mọ? Ẹ tó bá sọ pé nǹkan lẹ lọ́mọ, ẹ sùn wọn. Mò ń bá kádàrà tèmi yí, èmi náà ń ṣeré ọwọ́ tèmi kiri. Kí ló kàn èmi àti ẹ̀? But lẹ́gbẹ̀ẹ́ kan, mo wò ó pé ìjọ́ wo lọkùnrin ló fẹ́ ṣàṣeyọrí pẹ̀lú gbogbo àwọn ọ̀wà pálapàla báyìí? Ìyàwó tí mo mọ̀ mọ́ ẹ, àwọn méjèèjì ní iṣẹ́ lọ́wọ́ tí wọ́n ń ṣiṣẹ́. Ó wá sọ fún mi pé léyìí kò mọṣẹ́ ṣe. Onígbà míì gan, torí pé kò mọṣẹ́ ṣe, irú àwa yìí ò kí ń ní sẹ́ni tó jẹ́ kó tiẹ̀ kù díẹ̀ káàtó, wọ́n ti jẹ wọ́n kegungun. Kí ni ọ̀fẹ́ tọrọ lọ́wọ́ wọn? So ìgbà tọ́rọ̀ ẹ̀ ṣẹ̀ṣẹlẹ̀,